Látàrí bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí, tí ebi, ìnira àti ọ̀wọ́ngógó tó gba ìlú, ìyàwó ààrẹ orílẹ̀-èdè tó tún jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè yìí, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, àti olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò fún ìjọba Nàìjíríà, ìyẹn National Security Adviser Alhaji Nuhu Ribadu, wọ́n mà ti fẹ́ gbé ìgbésẹ̀ tó yàtọ̀ sí tòṣèlú, tó sì jẹ́ pé ìgbésẹ̀ àdúrà iná mà fẹ́ gbé báyìí, ìyẹn pé wọ́n fẹ́ gbé ètò àdúrà kalẹ̀ láti gbàdúrà lórí ìṣòro tó ń kojú Nàìjíríà àti láti kí Nàìjíríà kan lè ja àjàbọ́ lórí nínú wàhálà tí wọ́n wà. Ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní ẹgbẹ́ National Prayer Forum NPF, èyí tí Olóyè Ṣẹ́gun Balógun Afọlọ́run nìkan tó jẹ́ olùdarí wọn, ìlú mà fẹ́ gbé ètò àdúrà kalẹ̀ láti gbàdúrà fún Nàìjíríà lọ́wọ́ ìṣòro tí wọ́n wà, pàápàá lọ́rọ̀ ebi, ìnira àti ọ̀wọ́n gógó, tí wọ́n sì ní Olúrẹ̀mí Tinubu, ìyẹn ìyàwó ààrẹ, ìní yóò jẹ́ bí ẹni tí ó gbàlejò tí ó sì tún ṣagbátẹrù àdúrà tàwọn Kìrìsìtẹ́nì, nígbà tí Alhaji Nuhu Ribadu yóò jẹ́ ẹni tí ó gbàlejò tàbí tí ó ṣagbátẹrù àdúrà ní ìlànà Ìsìláàmù. Olóyè Ṣẹ́gun Balógun Àfọlọ́run nìkan nígbà tó ń ṣàlàyé, ó ní ètò àdúrà táwọn fẹ́ gbé sílẹ̀ náà ọ̀nà méjì ni. Ó ní àkọ́kọ́ yóò wáyé ní mọ́ṣáláṣí àpapọ̀ ti àwọn mùsùlùmí tó wà ní ìlú Àbújá, ìyẹn National Mosque, nígbà tí tàwọn Kìrìsìtẹ́nì yóò wáyé ní National Ecumenical Center tó wà ní ìlú Àbújá. Ọkùnrin náà jẹ́ kó di mọ̀ pé àwọn ti lọ gba àwọn àáfàá tó jẹ́ bíi 313, 313, tí wọn yóò bá wọn ka Kùránì fún ọjọ́ 7 láti máa gbàdúrà nínú mọ́ṣáláṣí àpapọ̀ ìlú Àbújá. Bẹ́ẹ̀ ló ní bẹ́ẹ̀ bákan náà làwọn yóò ṣe fún àwọn pásítọ̀ ní gbọ̀ngàn National Ecumenical Center tó wà ní ìlú Àbújá. Látìgbà tí Olóyè Ṣẹ́gun Balógun Àfọlọ́run nìkan tó ti kéde ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yìí, níṣe mà ní ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà náà ń bínú wípé ṣé n tó kàn lórí ọ̀rọ̀ wọn nìyẹn. Wọ́n ní kí Rẹ̀mí Tinubu àti Ribadu kan bá Tinubu kan bá sọ̀rọ̀ o, kí Rẹ̀mí bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ nù yàrá wípé òun ni kí ó jọ̀wọ́ kó tètè wá nǹkan ṣe sí ìnira tó gba Nàìjíríà dípò àdúrà tó ló ń gbé kalẹ̀. Wọ́n ní àfọwọ́fà ní gbogbo tó ń ṣẹlẹ̀ tí kìí ṣe ọ̀rọ̀ àdúrà. Wọ́n ní kí Rẹ̀mí bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ wípé gbogbo àwọn ìgbésẹ̀ àti àwọn àtúntò tó lóun ṣe láti yí ọrọ̀ ajé Nàìjíríà padà èyí tí kò fẹ́ bọ́ sójú ẹ̀, kó tètè lọ dá padà sí ìpìlẹ̀ kó tó di pé ìnira yóò pa àwọn èèyàn dànù.